Welcome to RedCarpet TV Nigeria. Kindly click on the subscribe button to subscribe to our channel. For coverage of events, you can call any of the numbers in the description box. Thank you and enjoy our videos.
Bíbí rẹ̀ kò ṣe fowó rà. Alẹ́ wọn máa fi ṣègbéraga. Èyí yóò wá wí. Tolúwa lọ́ṣẹ̀. Wọ́n wí ká Mr. Majority. Ìgbé àlìṣẹ́ o, iye pa lọ́dún ká. Èyí.
The blistering beat of King Sunny Ade billowed across the sprawling venue with a suffocating smoke of sensation that bore reflection on the feet of fun seekers.
Àbí àṣẹ.
It was a party with pulsating plush of fanfare and penetrating splurge of merriment, cocooned in 40 days Fidau of Oba Idowu Abiodun Oniru on Friday, November 1st, 2019.
Ìpínlẹ̀ Ògùn láti Ògùn lọ fi dé ìpínlẹ̀ Ọ̀yọ́, láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ fi dé.
The cross-section of classic guests in attendance, the conformity of color that blended the mega amphitheater of a hotel, and the quality of content of the entire package solidly lay claim to the magnificence of the late monarch, his many unforgettable strides, and his elastic social contact across the country. Oba Abiodun Oniru joined his ancestors on Monday, September 23rd, 2019, just 17 days after his 82nd birthday. His passage jolted the city of Lagos like a volcano, and many who have ever came across him took turn to eulogize his virtues.
ما تشكرون. قل هو الذي ذرأكم الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم.
Until he called it quits in September, Oba Oniru was unarguably one of the most influential Obas in Lagos. After returning to Nigeria in 1968 from the United Kingdom, where he studied civil engineering at the British Institute of Engineering Technology, Slough, he joined his father, Oba Yesufu Oniru, to develop the family land in Victoria Island and Lekki. At the time he took up the mantle of monarchy, Iru was an irreconcilable slum and squalid riverine community, but with the instrumentality of his profession, foresight and doggedness, Iruland was transformed to an eyebrow municipal, which has now become a comfortable abode of the privileged few in the society. Today, Oba Idowu Abiodun Oniru is gone, but his legacy in Iruland lives on. This was amply encapsulated at the celebration that trailed the 40-day Fidau with a towering rendition of his glorious sojourn in life and his soaring accomplishment in Iruland.
Bàbá mi sóko, ewúrẹ́ àró fi jẹ, àgùntàn àró fi jẹ.
Coordinated by a league of Imam and Afars across the city, notable personalities converged under the colorful marquee that rebounded with Islamic citations.
إنك كنت بنا بصيرا وتجاوز عن سيئاتنا.
In his brief lecture, the guest lecturer, Engineer Shakirulai Mufeshaye, enjoined the gathering to fear God and be mindful of the last day.
Yakhshawna rabbahum bil ghaibi. Gbogbo yín, ẹnikẹ́ni nínú yín tó bá lè bẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀, àìbẹ̀rù Ọlọ́run ní gbangba kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Bẹ́ẹ̀ Yorùbá bẹ̀rù Ọlọ́run níta gbangba, tó bá pààyàn níta gbangba, kí la máa ṣe fún? Ẹsẹ̀kẹsẹ̀ la máa líǹjì òun náà.
Series of prayers were offered for a peaceful repose of the departed royal father and the entire family.
وزيرا من أهلي هارون.
The prayer session brought the Fidau to a close.
فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا.
As expected, flashy guests in flickering appearances and fluffy mien sashayed into the arena for a mother of all celebration. The comfort of the ambience, The conviviality of guests and the cherry binge that interlocked the venue all gave a resounding articulation of a great end accorded the late Oba by his descendants. Led by the first son and the heir apparent of the Oniru dynasty, Aremo Adesegun Oniru, former Lagos State Commissioner for Waterfront, all the children lived up to their billings and showcased the enviable upbringing bequeathed on them by their late father. The presence of top-shot politicians, captains of industries, society movers and royal fathers further attested to the extensive reach of the late monarch, which was replicated by his children. Just like the children have every reason to celebrate the worthy passage of their father, so were the wives, who went all out to give their husband a befitting farewell. To these Oloris, Kabiyesi was a man they would never forget in a hurry. This was exclusively demonstrated by Olori Riskat Oniru, a retired police officer and mother of the on-air personality Tolu Oniru Demure, Tools. Of course, it couldn't have been otherwise. Oba Oniru in his lifetime had raised the bar of excellent celebration of milestones within the royal family. Hence, his burial ceremony was a confirmation of a life lived to its fullest.
Ọ̀tá ẹ̀ lóhùn orí tó bá fẹsẹ̀ kọ alára lára òru. Ẹ̀gọ́ pé kó yìí má dùn mọ́ igi arúwẹ́. Iṣẹ́ Olúwa ẹ̀ má tu o, kò ṣe tú rárá.
The king of world beat was in action all through the day as everyone measured up to his melodious pull.
Iná bàbá kò sáyé, àṣà kan wá lásán ní kò láwùn pé ó ti yẹ kó yẹ wọn. Ọlọ́fà tí kò ga ẹ̀nà lòó tó. Àwọn lẹ́kùn ọmọdé tó dá, àwọn lẹ́kùn kan múra.
Some of the royal families and guests spoke to RedCarpet TV.
He's a very humorous man and he's very versatile. He can sit and be with any body, age or degree. He will blend in. He was very energetic and very nice, very kind. He was a very nice man, very kind and very loving. We will all miss him. We are missing him already.
So Kabiyesi was a fantastic father, very loving, and loved his wives, loved his children, and embraced everybody. He was a man of purpose, a man of vision, a man that had direction and was very focused, and he had a lot of integrity, a lot of charm. Very wonderful man. I miss him dearly. I try not to think about it. I know all his wives, they miss him so much, and all the children. We will always miss him, but we'll never, ever, ever forget him.
He likes everybody to do things as a family together, even if it's eating, just little things, big things, sharing. But the topmost important thing for him is family and togetherness, unity. So that has played a big role in shaping the lives of all the children and all the people that he's impacted their lives. He's kind, he's loving, he's a fantastic cook. I don't know if anybody has mentioned that. He's just one of a kind and awesome, awesome, funny, all the attributes in one man. I don't think you can find that in anyone else. I don't know. I'm just missing him a lot right now.
Perfect gentleman. He was cultured, courteous, and a very pleasant human being. But I think his greatest legacy will be that he turned chieftaincy house into a royal house. You know, he's the first Oba Oniru. And so that will be his greatest legacy. He will go down on record as the first Oba of Iruland. And may he so rest in peace.
Kábíyèsí Oniru, Oba Idowu Oniru, has now gone and joined his ancestors. We are very thankful to God For allowing him 82 years of life. Life that he enjoyed in full, and he carried everybody along. So we are very grateful for that. So he was a very kind and generous man, generous to a fault, very, very generous, very kind, very humble. He respected the common man in the same way that he respected the dignitaries. He respected the institution of Obaship. He respected the traditional institutions of Lagos. And he was well loved and well liked by all. So his enduring legacy to us is to continue where he left off, which is to improve on the family dynasty, our legacy, protect our name, and make sure that our name is never, ever, ever eradicated.
Onírùmàì ọmọ aṣọ́rẹ́ má pẹ̀kàn, ọmọ pẹ̀kàn má fòbìnrin jẹ, ọmọ nànà kúkúrú lè réko, ẹ̀ka wẹ́rẹ́wẹ́rẹ́ nílùú ìbọ̀rùn, kò ṣeé fọkọ́ ro, kò ṣeé fàdá ro, báàrò àlọ, ọmọ òbóbìnrin sùn dúpẹ́ àná. We miss him for everything. We miss him for all his kindness, love, and his legacy. He loves his family, loves his children and everybody around him. So the vacuum is not easy to fill.
From the RedCarpet TV crew, we say good night to Oba Idowu Abiodun Oniru.
Nínú Ọlọ́run dùn.
Kábíyèsí. Àròmí rẹ́rìn jòkòtò ó fìdí ó di kòtò. Kábíyèsí di lòkòtò. Bọ̀rọ̀ mi yẹ̀ o. Olúbọ̀ lọ́rọ̀ rẹ̀ dákun sọ. Ẹ̀wí mọ́. Bàtà sí kò ní kò sí fún mi. Bàtà sí kò pẹ́ ní fún mi. Ọ̀rẹ́ gbọ́dọ̀ wà tó ti máa wó. Ọ̀rẹ́ gbọ́dọ̀ wà tó ti máa wó. Ẹni bá sábàrọ̀ mi yẹ̀ wò. Bí máa lọ, bí máa lọ́la. Bọ́mọ bá ní ìlàwùjọ bí ti rọkọ ya.
Inú mi á dùn ṣẹ̀ṣẹ̀.
Bí máa lọ, bí máa lọ́la. Bí mo bá ní ìlàwùjọ bí tẹni lásà.
Inú mi á dùn ṣẹ̀ṣẹ̀. Owó dùn ún ní, owó dùn ún ló gbà. Olúwa jọ̀wọ́ dá mi lọ́lá. Ṣé mi lẹ́ni tí ń fọlá bora bí aṣọ? Bàbá jẹ́ láyọ̀, láyọ̀ lórí ọmọ. Fúnni nígbà rere lò. Kí n má tọrọ jẹ, kí n má tọrọ mu. Kí n má pọ̀pá tẹ́lẹ̀ níbùjẹ́ ẹran. Àdúrà tí mo gbà, bàbá bá mi fàṣẹ sí. Ọjọ́ òní ti dùn, ọjọ́ ọ̀la ó dára jù bẹ́ẹ̀ lọ.
Bí ti ààrẹ of Lagos. Aláàjì Bẹ́tì láì Abdulrasaq jẹ́ rọ́kọ̀ ya. Ọkọ̀ Ṣadé ìyẹn lájẹ́ ìdí mórí.
Ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé,
Gbogbo rájẹ́lì tí mórí ilẹ̀ tí ń jẹ́
ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé,
Abdulrasaq lọ́mọ rọ́kọ̀ ya.
ọkọ̀ Ṣadé,
Ọkọ̀ rájẹ́lì tí mórí rẹ̀ Razaki.
ọkọ̀ Ṣadé,
Olóríire ìrèké lásọ̀rọ̀ látàrí gàdúró lóyọ̀.
ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé. Ó ti ládùn tẹ́lẹ̀, àgbèrè ní ṣúgà ń pè àti
Ìwọ́n ti gbọ́ Olúwa tó wí pé wá Ájì Bẹ́tì láì.
wá wá. Ìdè nínú ọgbà àjàrà Olúwa ẹ̀gúsí máa bá wá wá.
Abdulrasaq Rọ́kọ̀yà Ájì Razaki.
Ìdè nínú ọgbà àjàrà Olúwa ẹ̀gúsí máa bá
Ọmọ
Tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò nílẹ̀ lọ ni.
Elégédé jayé orí yẹn.
Nínú oko ó gbalẹ̀ lọ rẹpẹtẹ. Ilá ìrókò rè ọba ní nílẹ̀ ẹ̀gàn. Ìgbín inú kòkó tó fi mọ́ sínú ẹ̀gàn. Wọn ò láfiwé ẹ rọra. Òkú àgìrìkì gbogbo ara ló fi ṣòwò.
Bọ̀dà.
Bábí kan ohun gbogbo ní sẹ́gbẹ́.
Gbàdà mìíràn mi là ṣe
Mo dúpẹ́ mo tọ́pẹ́ dá.
Ẹni tá a ṣe lóore
tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò nílẹ̀ rù lọ ni.
Speaker House of Representatives.
Speaker. Speaker.
Ọlọ́lá.
Speaker.
Ọ̀kì.
Speaker.
House of Representatives.
Speaker.
Gbàjàbíyà.
Speaker.
Gbàjàbíyà mílà.
Speaker.
Alówó má fi
ṣègbéraga. Speaker. Speaker.
Olówó tí ń
Thank you for watching RedCarpet TV Nigeria. Don't forget to click on the subscribe button to subscribe to our channel.